Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Sálàyé tó dé sójú ìwòran yín ní Kaftan TV Yorùbá, ìkànnì àtàtà fún ẹ̀yin aláfẹ́ káàkiri orílẹ̀-èdè àgbáyé, pàápàá jùlọ ẹ̀yin tí ìpínlẹ̀ Èkìtì. Kéètì o, wọn ló sàn kéètì bá mi. Ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tẹni sọ wa láti máa wo ètò wa káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò lẹ́ẹ̀kan sí. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi, pẹ̀lú àwọn tàjọ kọ́ wọ́rìn. Ẹ jẹ́ kó ṣe ẹ̀yin aráalé ní pẹ̀lẹ́.
Ọláìtàn Ajífowókẹ́ ní orúkọ ti tèmi, ẹ máa bá wa ká lọ.
Ọláìdé Olúwaṣeun Èwí ní orúkọ tèmi, ẹ kú dédé àsìkò yìí.
Bẹ́ẹ̀ ni, ọ̀hán ní akú dédé àsìkò yìí. Bẹ́ẹ̀ náà ní gbogbo àgbáńlá ayé, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó. Kí ló ń ṣẹlẹ̀ lọ́tùn lósì nípa ti ìgbáradì ti ìdìbò lọ sílé ìjọba ìbílẹ̀? Aníkàkọ́ fìyẹn kì í ní abala ìta wà ní ṣókí ṣókí ṣókí. Àti ń rí tán kólù tán kó kí náà tó ń kó ná.
Bọ́n ṣe ń kólò náà ni wọ́n ń lẹ
pósítà káàkiri. Kí ni wọ́n pàtàkì ìjọba ìbílẹ̀? Ọ̀rẹ́ pé ńgbà tá a máa fẹ́ dìbò báyìí, gẹ́gẹ́ bí ìwòye tèmi, a máa ń rí akitiyan kan lùlù kan lẹ pósítà. Lẹ́yìn tán bá dìbò tán, ó di pa o, ànígbọ́n kankan mọ́. Ìyẹn lánìkà kọ́kọ́ sọ. Kí ni àdúgbò tẹ́yìn tiwa, Ogun State lẹ́wà bó yí Èkó?
Èkó lèmi wà.
Èkó lẹ́wà kí ṣọ́.
Èkó ni mo wà.
Ilé ọgbọ́n.
Èkó ni mo wà.
Ó dà pé extension Èkó ni wọ́n ṣe Lagos extension Èkó, ìyàtọ̀ wà ń bẹ̀ o. Lẹ́kọ̀ọ́ tẹ wà, àwọn akitiyan lẹ rí lágbègbè ibi tẹ wà?
Ẹ lágbègbè wa, àwọn ò tí ì fi bẹ́ẹ̀ rí pósítà wa, àdè tí ì rí káwọn kẹ́nìbọ̀dì máa kúlù káàkiri.
Àti ìpolongo ìbò lọ́dọ̀ tí.
Bẹ́ẹ̀, wọn tí ì máa kúlù kiri pé wọ́n ń polongo ìbò. Àmọ́ tí n bá jáde, mo máa ń rí àwọn tó máa ń kólù, tó máa wọṣọ kan náà, tó máa kọrúkọ ẹni tí supporter ẹ̀ tó ń support, so wọ́n máa pósítà náà ti wà káàkiri, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tó. And then àwọn títì míì wà tí ò da ní agbègbè mi. Ẹ ti mọ̀ pé àwọn olóṣèlú lásìkò tí ìdìbò bá ń bọ̀ náà lọ́ máa ṣe gbogbo
báyìí. Bóyá tó ń ṣe wá sádùúgbò yín nìyẹn, wọ́n tó ń ṣe wá nìyẹn.
So àwọn títì kan wà tó jẹ́ pé kò dáa ládùúgbò mi, àwọn òpópónà, a rí pé lásìkò yìí o, wọ́n ti ń ṣe, wọ́n ti ń Bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe, torí pé ìyẹn máa jẹ́ ọ̀nà fún wọn láti polongo ìbò.
ṣe mí.
So wọ́n ti ń ṣe.
Àwọn tó wà lójú oyè ni tó wà lórí oyè.
Àwọn tó wà lórí oyè ló ń ṣe, wọ́n tún fẹ́ jẹ́ àwọn tó fẹ́ lọ lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀
Bọ́ ṣé ó dìgbà tó Ládùúgbò ti tèmi, ọ̀nà wa ò dá tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ́ nísìn nígbà tí wọ́n ti fẹ́ dìbò báyìí sìn, gbogbo wọn ti ń da ọ̀dà sọ títì.
àdúgbò títí yín lọ́hùn?
Gbogbo ẹ̀ tí ń yọ̀ kù.
Bẹ́ẹ̀ ni, bó ṣe àsìkò ìlú yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa ṣe ni.
Àyẹn náà, ẹ̀yin ìbéèrè yẹn fẹ́ yàrá ilé, wọ́n ní sásìkò ló yẹ kán bẹ̀rẹ̀ sí ṣe.
Ẹ ó jẹ́ ọ̀nà kan láti polongo fún àwọn olùdìbò.
láti polongo ìbò
Bẹ́ẹ̀ ni, kódà gbogbo nǹkan tó yẹ kán ṣe láàrin ọdún 4, wọ́n lè kọ́kọ́ má ṣe láàrin ọdún 3 Tó bá wá kù díẹ̀ kí ọdún yẹn
Tó bá kù díẹ̀ kan lọ.
ìyẹn fún ẹni tó bá kú wà lórí oyè tó tún fẹ́ díje lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin ará ilé, ní ká ẹ pa ẹ̀dọ̀ fún àtẹ̀rónú yín pọ̀, bóyá ẹni bọ́ sójú kò láti jẹ́ pé ó tún lè wá kanlẹ̀kùn yín lẹ́ẹ̀kan sí pé ẹ dìbò fún òun. Ẹ á sọ pé wọ́n ṣe primaries wọn ní ọjọ́ Àbámẹ́ta Sátidé tó ń bọ̀ yẹn, tí àdéhùn ò bá yẹ̀, wọ́n á ṣe é. Tá bá ní ká wo ìpínlẹ̀ Ògùn, a gbọ́ pé àwọn tí wọ́n tó yẹ pé ẹgbẹ́ òṣèlú kan náà ni wọ́n wà, gẹ́gẹ́ bí ohun tá a kà tá a rí gbọ́, wọ́n ní gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn wípé ìkankan nù wọn, wọ́n ní pé wọ́n gbàwé pé àwọn fẹ́ díje nínú ètò ìjọba ìbílẹ̀. Ohun tó fà á àmọ́ bóyá wọ́n fẹ́ sọ pé ká fáwọn abala tí àwọn bàbá wa Ọ̀ṣọ́bà àtàwọn mìíràn nípínlẹ̀ Ògùn láàyè kọ́ náà lè ráyè ṣe ti ìdìbò ni. Ṣùgbọ́n àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n fẹ́ lọ ṣojú, ṣé àwọn tó wà ń bẹ̀ wọ́n tún ti ń gbé ìgbésẹ̀ láti kíni, láti dá ọ̀dà, gẹ́gẹ́ bí àwọn ti abala ti Ọláìdé àti ti Ọláìtàn Ọláọlá lẹ́gbẹ̀ẹ́ méjèèjì? Ṣé ti yé yín? Bóyá gbọ́ tó ń dáná nìyẹn. Ẹ á lè sọ torí ní ti ìpínlẹ̀ Èkó, a ní pé gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìdàgbàsókè ìbílẹ̀ 57 tó wà nípínlẹ̀ Èkó, gbogbo wọn ni wọ́n ta fọ́ọ̀mù jáde fún àwọn tó fẹ́ díje. Ó dà pọ́n ní fọ́ọ̀mù bíi 333,000 Wọ́n ti tà jáde.
lọ ti tà jáde.
Ẹ wọ́n lè rà míì mọ́ bí wọ́n ti fẹ́ ṣe primaries, wọ́n lè rà míì mọ́. Ẹ ṣùgbọ́n Ọlọ́run fún wọn ṣe àwọn tí ó máa ṣe ojú ní tòótọ́, tí kì í ṣe pé wọ́n bá ti dìbò tán wọ́n lọ sùn sílé. Ọlọ́run ọ̀nà máa dé ipò A rí i pé àwọn ọmọ tó wá sórí ètò, a máa kú béèrè ọ̀rọ̀ lọ́wọ́ pé kí ni nǹkan tó fẹ́ kí ìjọba ìbílẹ̀ kó ṣe. Ẹ má gbàgbé àyájọ́ ọ̀dọ́ èwe Ògo Wẹrẹ, ó máa wáyé ní ọ̀la. A tún ti láwọn àlejò mìíràn ní Lágòdò tí wọ́n bá wa ṣe ètò papọ̀ lónìí. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀hẹ́, ẹ jẹ́ ká gba abala àti kíni wọlé, ìtakùrọ̀sọ, ìsọ̀kò ọ̀rọ̀ síra wọn láti ọ̀rọ̀ ọ̀dọ̀ Garba Shehu àti Mr. Rotimi Akeredolu tí wọ́n jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ondo. Bàbá Kéètì o, ẹ kí ni nǹkan tí ẹ rí sọ, àbí ta ló ka ìtàn yẹn tó lè ta ló ka ohun tó ń jù síra wọn lọ́wọ́ báyìí?
Ní Ọ̀rọ̀ yẹn dàbí kéèyàn máa sọ àdó olóró lóra èèyàn, gbogbo ẹ̀ kàn ń dún gbogbogbò, ó ń dún kiri ni.
Àdó olóró
Ṣùgbọ́n tí a bá gbàgbé pé ní ọjọ́ 11 oṣù karùn-ún ọdún yìí, òun ni àwọn gómìnà 17 tó jẹ́ ti apá gúúsù
Tó ṣèpàdé.
Gúúsù wa.
ni wọ́n ṣe ìpàdé ní ìlú Àsàbà. So gbogbo ìpàdé wọn lè dá lórí bí ètò ààbò ṣe ń mẹ́hẹ ní orílẹ̀-èdè yìí àti àwọn nǹkan míì. So nínú ìpàdé náà ni wọ́n ti fi ẹnu kò wípé nǹkan tó ń jẹ́ ká máa kó àwọn ẹran jẹko kiri láàrin àdúgbò kò ní wáyé mọ́, ìyẹn open grazing. So wọ́n ban ẹ̀.
Má kẹran jẹko lọ́dọ̀ mi mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ban ẹ̀. Àmọ́ láti ìgbà yẹn ni ẹni tó jẹ́ olùrànwọ́ pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ìròyìn, ìyẹn Garba Shehu, ló ti jáde, ló sọ wípé òun gbẹnu ààrẹ
ààrẹ
sọ̀rọ̀.
Sọ̀rọ̀ wípé bọ́n ṣe fi òté lé kí àwọn èèyàn máa kó ẹran jẹko kiri, káwọn Fúlàní máa kó ẹran jẹko kiri, wípé kò ń ṣe nǹkan tó tọ́ rárá.
Ẹ náà ti fòṣèlú sí.
Àmọ́ nígbà tí ó ti wá sọ, ó ní wọ́n fòṣèlú sí, pé wọ́n fẹ́ lo ọwọ́ agbára.
Wọ́n fòṣèlú sí.
Bóyá sọ náà nìyẹn, ó ní pé wọ́n fẹ́ lo ọwọ́ agbára. Àmọ́ nígbà tí ó sọ ọ̀rọ̀ yẹn, àwọn gómìnà náà dá lóhùn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ẹni tó wá jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà apá gúúsù, ìyẹn gómìnà Rotimi Akeredolu ti ìpínlẹ̀ Ondo, ìyẹn náà wá dá lóhùn, ìyẹn náà sọ̀pọ̀rọ̀ sí wípé ọ̀rọ̀ tó sọ tó jábọ́ lẹ́nu rẹ̀ ń ó dàbíi pé kì í ṣe lórúkọ ààrẹ ló ti sọ, ó sọ lápò ara rẹ̀ ni. Kódà wọ́n tún sọ ní sọ wípé ó ní àwọn kan tí wọ́n fúnra ara rẹ̀ tó ń ṣe àtìlẹ́yìn fún, ó kọ̀ ó dọ́gbọ́n máa sọ pé òun ṣe àtìlẹ́yìn fún ààrẹ ni, wípé tó bá yá wàá sì jáde
Wípé kó sọ jáde.
Sọ àwọn tó ń ṣojú
wàá sọ àwọn tó ń ṣojú fún àti èròǹgbà yín nínú ẹ̀.
Títí ẹ gan.
Àmọ́ lẹ́yìn ìgbà tí gbogbo òkú ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ sí ní wá láti ọ̀dọ̀ gómìnà látọ̀dọ̀ àwọn gómìnà, látọ̀dọ̀ gómìnà Rotimi Akeredolu àti Garba Shehu.
Garba Shehu.
So nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí Garba Shehu wá ṣe lórí amóhùnmáwòrán kan, níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ju àwọn oríṣiríṣi ìbéèrè sí lórí ọ̀rọ̀ ká máa kó ẹran jẹko kiri yẹn.
Ìbéèrè. Tó sọ.
Níbẹ̀ ìgbà tó wá rí bí látàrí àwọn òkú ọ̀rọ̀ tó ń wá láti ọ̀dọ̀ gómìnà Rotimi Akeredolu àti látọ̀dọ̀ àwọn èèyàn, àmọ́ ó wá ní ààrẹ fúnra rẹ̀ ò fọwọ́ sí kí èèyàn mọ́ kó ẹran jẹko káàkiri openly.
Ẹ ṣe ó tí ọ̀rọ̀ ti wà ní ìbámu pẹ̀lú tí Akérédolú sọ pé ọ̀rọ̀ tí ẹ ló ń sọ.
Ó ní nǹkan tí bẹ́ẹ̀ ni, ó ní nǹkan bẹ́ẹ̀ ni. tó sọ nísìnyí, ó ní nǹkan tí Ó ní nǹkan tí ààrẹ fọwọ́ sí ni ranching.
Ló ń gbé.
Ranching dẹ̀ ni wípé kí a dá ibì kan, ká ya ibì kan sọ́tọ̀ wípé ibi táwọn ẹran ti máa máa jẹ kó lè léyìí o. Àmọ́ àwọn gómìnà náà wá sọ wípé bóyá ranching ò ṣe ranching o, wípé ọ̀pọ̀lọpọ̀ ibi tó yẹ káwọn yà sọ́tọ̀ fún ranching gan, àwọn ti fi kọ́ ilé ìwé, àwọn ti fi kọ́ ilé ìwòsàn. Àmọ́ ó yà mí lẹ́nu pé lẹ́yìn tí bàbá náà sọ, tọ́rọ̀ náà jábọ́ lẹ́nu ẹ̀, tí àwọn gómìnà náà dẹ̀ sọ òkú ọ̀rọ̀ sí padà, ló ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé ààrẹ fúnra ara rẹ̀ náà ò fọwọ́ sí kọ́ mọ́ kó ẹran jẹ kó ká o.
Ọ̀rọ̀ yẹn tó ṣe Ọ̀rọ̀ yẹn
Ó ní bet nǹkan tí wọ́n sọ ni wípé kí wọ́n tó lè gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ fi òtélé kan máa kó ẹran jẹko káàkiri, àwọn gómìnà yẹn gbọ́dọ̀ ṣe provision, àlàkalẹ̀ ti gbọ́dọ̀ wà nílẹ̀ fún àwọn Fúlàní tó ń da ẹran yẹn káàkiri.
Ẹ jẹ́ Ìyẹn àwọn gómìnà lókè ọ̀yà àbí ní ìsàlẹ̀ ń bí?
Àwọn 17 governors, ó ní kí wọ́n tó lè gbé òtélé, wọ́n gbọ́dọ̀ fi provision lẹ̀.
Kọ́ ti ṣe àyè tó máa ara tí wọ́n ara tí wọ́n ń fà náà nìyẹn. Ẹ jẹ́ ara tí wọ́n ń fà náà nìyẹn. Tẹ́ bá gbàgbé, wọ́n sọ pé tán bá ní kàn máa fi àyè sílẹ̀, pé kàn fi àgbègbè kan lẹ̀ pé kàn máa jẹ kó bẹ̀, kàn máa kẹ́rọ nǹkan wọn síbẹ̀, ipò dàbí pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, ìyẹn ni rúgà Tí wọ́n ń sọ òun ló tún padà sí orí ẹ̀ ní ìtọ́sọ pé àwọn ò ṣetán láti fi ilẹ̀ kankan sílẹ̀.
Ó ní provision gbọ́dọ̀ wà. Wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀ ibẹ̀, àwọn gan ti fi kọ́lé ìwé.
Àyè wà lókè, àyè wà tó lè lò.
Àyè wà ní Òkè Ọya Tó lè
Wọ́n tẹ̀lé, wọ́n ní bíi 400, wọ́n ní bíi 400, over 400 ní Òkè Ọya tí wọ́n lè lò.
lò. Wọ́n lọ máa fẹ́ràn jọ kó ń bẹ̀.
Wọ́n lè máa ṣe ní ẹ̀kọ́ kán lọ gbé, kán lọ pín láàrin ara wọn, kí wọ́n lọ tún ṣe. Wọ́n lè máa pín láàrin ara wọn.
Àti wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré fi ìkan kún.
Ká má sọ Torí àyè tí ò fi bẹ́ẹ̀ sí.
Torí àyè.
Ṣùgbọ́n bó ti wù kó rí, wọ́n ti sọ pé lórí ọ̀rọ̀ kíkó ẹran jẹ oko olóko, Akérèdọ́lù ní Garba Shehu, ohun tó sọ, àpò ara rẹ̀ ló sọ sí. Ìyẹn ní ti abala yẹn. Tábánikà lọ sí ti ọ̀rọ̀ ti ọwọ́ wọn ọmọléèwé ẹni, just now kidnap FUNAAB student regains freedom. Yeah, wọ́n ní pé ọmọléèwé yunifásitì tí wọ́n jí gbé ní àárọ̀ ọjọ́ Sátidé, ìpàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ti padà.
pé wọ́n ti tú wọn sílẹ̀.
Ìgbésẹ̀ tán wá gbé láti jẹ́ kán rí wọn tú sílẹ̀, wọ́n là mọ̀.
Ah, wọ́n sọ ìgbésẹ̀ tí wọ́n gbé sílẹ̀ bọ́, wọ́n ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọláyínká Dòkúbọ̀ àti àwọn mẹ́wàá ẹ̀ wípé wọ́n tú wọn sílẹ̀ ní alẹ́ ọjọ́ Monday. Wọ́n tú wọn sílẹ̀ tí wọ́n Bẹ́ẹ̀ ni, tí wọ́n sì fa wá pa, tí wọ́n wà lálàáfíà bọ̀.
Lálẹ́ ọjọ́ Monday. A dúpẹ́ lọ́wọ́
Á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run wọ́n tú wọn sílẹ̀. Wọ́n dẹ̀ tún ní pé kí wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣàdúrà fún wọn, àwọn ọlọ́pàá, gbogbo àwọn tó ń ṣe agbátẹrù tí wọ́n fi rí àwọn ọmọ yìí mú. Wọ́n ní kí wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn. Lágbára Ọlọ́run, ọmọ tiwa náà ní sọnù.
Kò ní sọnù. Ọlọ́wọ́ rẹ̀ ti jí gbé náà, kọ́lọ́n bá dá wọn padà wálé láyọ̀ àti àlàáfíà.
Ọlọ́run á dá wa sí.
Ẹjọ́ Sátidé tán jí ọmọkùnrin gbé pẹ̀lú Mr Dominic, ẹni tó ní ibi tí oko àti Tógò tí wọ́n jọ Ọmọ ọdún 17 tí wọ́n jí gbé pẹ̀lú àlàáfíà ni gbogbo wọn padà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu Abímbọ́lá Oyèyẹmí ní ti Police Command ní ìpínlẹ̀ Ògùn.
Oko. Àti ọmọ Tógò kan, obìnrin ọmọ Tógò kan.
Òun ló fìdí eléyìí múlẹ̀. A dẹ̀ tún fìdí ẹ̀ múlẹ̀ síwájú sí i láti ẹnu Mr Kọ́lá Adépọ̀jù. Ẹ̀hán náà fìdí ẹ̀ múlẹ̀ pé tòótọ́ ni àwọn ẹni tí padà sílé. Gbogbo bá a ṣe ń lọ, tá a ṣe ń bọ̀, àní lùgbàdì wọn. Ó lè jẹ́ pé àmọ́ bóyá wọ́n sanwó.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ kókó bóyá wọ́n sanwó.
ní kókó bẹ̀ ni pé Wọ́n tú wọn sílẹ̀, wọ́n dé láyọ̀ àti àlàáfíà.
Ṣáà ti tú wọn sílẹ̀.
Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ ìlú Amẹ́ríkà tán ní pé àgbẹ̀ngbà kan Nàìjíríà ní ẹjọ́ ẹgbà wá.
Ẹ ṣàánú ayé wa.
Tó ní rárá.
Ẹ ṣàánú wa.
Èló ló ń bàbá kó gẹrẹgẹrẹ lọ sí France láti lọ sọ pé àgbẹ̀ni ràn án lọ́wọ́. Ṣùgbọ́n sí o, láti ẹnu ambassador, aṣojú ìlú Amẹ́ríkà lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, Ambassador Mary Leonard, ó ti ní pé ó ti yé yín.
Ó ti ní pé Ilẹ̀ United States, ilẹ̀ Amẹ́ríkà tó jẹ́ ọba gbogbo orílẹ̀-èdè, wọ́n ti ṣe ìlérí fún orílẹ̀-èdè Nàìjíríà pé ká fọkàn balẹ̀, ká má mikàn wọ́n, pé gbogbo àwa tó jẹ́ pé la bá sùn, ojú kan la mọ́ ń padé, àlè pojú kejì dé,
Wọ́n ti fi ọkàn wa balẹ̀.
Ah, kò jẹ́
ká máa sùn báyìí.
wípé ká mọ́ sùn, ká mọ́ pojú méjèèjì dé o, pé ẹni bá fẹ́ lòrọ̀ rí kó mọ́ lò ó, ẹni bá fẹ́ kásẹ̀ sáré ògiri gan sùn, bá jẹ́ bí ó ti wọ́n nù pé kó o mọ́ ọ sùn bẹ́ẹ̀, pé àwọn ti ṣetán láti ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Ìyẹn ọ̀rọ̀ náà dẹ̀ jáde gba ẹnu ẹni tó jẹ́ aṣojú ilẹ̀ United States sí Nàìjíríà, ìyẹn arábìnrin Mary Beth Leonard, nígbà tó lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ bàbá ńlẹ́ńbẹ̀hún tó lọ ṣe sí ẹni tó jẹ́ mínísítà fún ètò Minister of Justice, ìyẹn Abubakar Malami.
Attorney General,
Àti àbágbàgbé, irú pledge báyìí náà ti wá láti orílẹ̀-èdè United States náà ní April 28 ní ọdún yìí, gba ẹnu ẹni tó jẹ́ secretary sí ìjọba ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn Antony Blinken.
Joe Biden.
So ó ṣe wọ́n ṣe ìlérí gbà yẹn pé àwọn ṣetán láti ran orílẹ̀-èdè Nàìjíríà àti Chad lọ́wọ́. Wọ́n sọ èyí ní àsìkò tí ó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ gba orí ẹ̀rọ, ìyẹn virtual interview ni ó ló ti sọ̀rọ̀ pé so àwọn ṣetán láti ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ àti Chad. Ó dẹ̀ wáyé lẹ́yìn ikú ẹni tó jẹ́ Idriss Déby, ìyẹn ààrẹ ilẹ̀ Chad. So wọ́n ní gbogbo ogun ìpànìyàn lẹ́ni ìpànìyàn lọ́la àtàwọn Boko Haram, àwọn bandits ní Lake Chad Basin àti Nàìjíríà, pé àwọn ṣetán láti ṣèrànlọ́wọ́ fún ọ̀dẹ̀. Wọ́n ní pé ọ̀nà táwọn fẹ́ gbà ṣe gbogbo yẹn ni pé àwọn máa provide àwọn resources tí àwọn tó ń gbógun tí wọ́n àwọn tó ń gbógun ti insurgency, pé àwọn bí àwọn equipment táwọn ológun
Irú resources
Equipment tí wọ́n máa fi mú gbogbo wọn.
lè lò, pé àwọn máa then awareness Awareness, information sharing.
Mo tún bẹ̀rẹ̀ pé kí irú resources wo? Resources táwọn èèyàn mọ̀ táwọn resources, ibi tẹ́tí ẹlòmíì máa lọ ní owó, kì í ṣe owó náà lọ kó sílẹ̀.
Owó. Rárá. Though wọ́n máa provide owó náà, Fún orílẹ̀-èdè Nàìjíríà láti ra àwọn equipment. Tá bá gbàgbé bí Babangida ṣe sọ wípé àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì nílò àwọn irinṣẹ́ tuntun àti training tuntun. So ó ní pé wọ́n máa provide owó, ó wà lára resources wọ́n máa provide ní àwọn equipment tí wọ́n need.
Equipment equivalent owó tó ní wà ní ìbámu pẹ̀lú owó yẹn ló máa gbé sílẹ̀.
wọ́n máa gbé kalẹ̀. Wọ́n ní then information sharing, àwọn máa máa ta àwọn èèyàn lólobó bóyá àwọn ibì kan wà tó jẹ́ wípé wọn ò mọ àwọn nǹkan tó yẹ kí wọ́n máa ṣàkíyèsí lórí ètò ààbò, bóyá eréyàn kan tó kàn ń rìn gbẹ̀sẹ̀gbẹ̀sẹ̀ káàkiri láì nídìí, irú àwọn nǹkan tó yẹ káyìí fi tó àwọn ológun létí, àwọn agbófinró létí.
Agbófinró létí.
So irú àwọn nǹkan báyìí, wọ́n máa share information lórí ẹ̀. Then Antony Blinken wá sọ wípé yàtọ̀ sí wípé a fẹ́ combat ohun tó jẹ́ insurgency o, wàhálà à ń jínipa, à ń jínigbé o, ó ní economic development ó ṣe kókó.
Ó ṣe pàtàkì.
Ètò ọrọ̀ ajé tí ó bá tó bá mẹ́hẹ̀, ó máa fàyè sílẹ̀ fún àwọn ìwà ńlá bí oríṣiríṣi. So ó ní pé yàtọ̀ sí yẹn, kí ìjọba mójútó economic development. So ó ti di ẹnu èèyàn méjì tó wá láti ilẹ̀ Amẹ́ríkà, àwọn méjì dẹ̀ jẹ́ aṣojú àti akọ̀wé sí ìjọba.
alẹ́nu Lọ́rọ̀ tẹnu wọn ta nínú ọ̀rọ̀.
So wọ́n ti ní ká mọ̀ sùn, ká máa dojú méjèèjì báyìí.
Ká máa dojú méjèèjì báyìí.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Atẹ́gùn àlàáfíà ti fẹ́, ó ti ń fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó ti ń fẹ́, máa fẹ́.
Àmín, pẹ̀lú ìgbàgbọ́.
Pẹ̀lú ìgbàgbọ́. Mo ti ń béèrè gbà kan, mo ní pray for the nation, bó ló wà? Ah, Ọlọ́run ṣàánú wa. Kì í ṣe pé gbogbo ilé ìjọsìn tó máa gbàdúrà fún orílẹ̀-èdè, lẹ́yìn tó bá parí gbogbo àdúrà tán, kàn lè ní kọ́lọ́n dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà.
Ká má rogun.
Ká má rogun, kò ju yẹn lọ. Ṣùgbọ́n àwọn kan wà tẹ́ pé wọ́n kóra wọn jọ pọ̀ ńgbà kan tán ní ẹ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, pray for the nation, tí bàbá Gowon tán ṣe agbátẹrù ẹ̀ ńgbà náà. Ẹ ní abala títì yẹn, ẹ jẹ́ ká dánu dúró, ká dá tọ́mì, ká lọ sí ti kíni, ọ̀rọ̀ abínúkú, àbíṣe abínúkú náà la máa pè suicide bomber tó dé nǹkan mọ́ra ní ìpínlẹ̀ Ebonyi lọ́hùn ẹ́ nínú tá à ń sọ yìí.
Agbésùnmọ̀mí.
Agbésùmọ̀mí, abínúkú, kí nǹkan tá à ń sọ yìí, ìyẹn ṣẹlẹ̀ ní àná òde òní ní ìpínlẹ̀ Ebonyi. Táyà pé kíní ìlọ ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ẹni ṣe lérò ní a fẹ́ ṣe àjọ̀dún èwe ní ọ̀làjọ Thursday, káìpẹ́ ní wàá ráyè wọlé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ èyí tó wà ní Àfikó àbí Àfikó.
Àfikpó North Local Government Area.
Àfikó North Local Government Area.
Ní ìlú Àfikpó.
Ní ìlú
Ní Àfikpó North Local Government Area.
Ìyẹn ní ìpínlẹ̀ Ebonyi. Ẹ kó yẹ pé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ẹ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n tí a ti sọ pé ká lámòjútó àti information sharing.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí nǹkan tí, báwo lọ́rọ́kùnrin ò ṣe ráyè wọlé ìwé yẹn?
Kò sí àmójútó ni. Kódà nǹkan tí mo tiẹ̀ tún rí kà gan, Àwọn ìwé ìròyìn míì sọ wípé rárá o, wípé kì í ṣe suicide bomber o, wípé lára àwọn ọlọ́pàá ni, wípé ẹni yẹn, wípé tear gas ẹ̀ ló leak ló fi explode fúnra rẹ̀.
Ohun tí ò fi ráyè wọlé ìwé yẹn. Ṣé ẹ rí?
Oríṣiríṣi
Irọ́ parọ́ fúnrọ́.
Ètò láti àná ń tá gbọ́ ni pé agbésùmọ̀mí ni.
Bẹ́ẹ̀ ni.
Ń tá gbọ́ ni, ṣé ètò à ń gbọ́ tọ́tọ̀ ẹ̀ sọ yìí kì í ṣe kò sí lára ọ̀rọ̀ Níbi ọ̀rọ̀ tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ gangan òníka ó fẹ́ wọnú iléèwé yìí.
Àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ nìyẹn, bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀, ó fẹ́ wọ inú iléèwé primary school kan Amaizu
Gẹ́gẹ́ bí nǹkan tá a rí kà. Inú iléèwé yẹn. tó wà ní
Amazi
Amangbala Primary School.
Amangbala Primary School.
Àmọ́ ọpẹ́lọpẹ́ pé ẹni tó jẹ́ elétò ààbò tó wà níbẹ̀, ó mọṣẹ́ rẹ̀ níṣẹ́, So kò jẹ́ kó ráyè wọlé.
Ó mọṣẹ́ iṣẹ́.
Nígbà tí wọ́n
Àwọn béèrè tó ń béèrè kò lè dáadáa, kò lọ́jà, kò jágere.
Nǹkan tó dẹ̀ yẹ káwa fúnra wa ká máa mójútó ládùúgbò wa nìyẹn.
Ká máa mójútó ni.
Kíní yẹn dẹ̀ tiẹ̀ wà fẹ́mi tó bá wọnú estate wa, mo ṣiṣẹ́ lánàá gan. Estate ibi tí mò ń gbé, ó jẹ́ estate ibi tó máa ń dá gan, kò ju ilé bíi 20 àbí 21 mo lè sọ pé ó wà ní estate yẹn. So ẹ ẹ̀ lè rí ẹyẹ báyìí níta. Tí n bá bọ́ta nínú géètì wa, tí n bá ríyàn tó kọ̀ dúró, tó kọ̀ ń wò hànrànhànràn, ó ti mọ́ mi lára, màá lọ bẹ́ẹ̀ ni yẹn, màá challenge yẹn Ta lẹ̀ ń wá?
Pé kí lẹ̀ ń wá?
Ta lẹ̀ ń béèrè?
Béèrè, ṣé ẹ sọnù ni?
Ṣé ẹ ti pe ẹni yẹn?
Ṣé ẹ sọnù ni?
Ṣẹ́ni yẹn ti jáde? Because àwọn ọmọdé wọ́n lè kọjá Kí wọ́n mọ́lẹ̀, torí ẹ máa rò pé ẹni yìí náà bóyá ó ń béèrè.
Kán kì wọ́n lápẹ́.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ ibi náà, ẹ máa rò bóyá ó ní nǹkan kan tí wọ́n wá fẹ́ ṣe, bóyá wọ́n wá béèrè yàn ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn, mission burúkú ni wọ́n bá wá.
Wọ́n bá kiri.
Ọ̀pọ̀lọpọ̀ pé ẹni tó wà lẹ́nu géètì, ó jẹ́ ẹni tó mọṣẹ́ iṣẹ́ ẹni yìí o, bó ṣe bóun fúnra rẹ̀, bí àdólórí ẹ̀ ṣe dún gbàmù tó pa òun fúnra rẹ̀, òun àti àwọn ọmọléèwé yẹn ni wọn bá jọ púpọ̀.
Náà bá jọ kú
Ta dẹ̀ fẹ́ ṣe àyájọ́ àwọn ọmọléèwé ní ọjọ́ 27 oṣù karùn-ún ọdún yìí.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó yẹ pé gbẹ̀yìngbẹ̀yìn ibi tó ta gẹ̀rẹ́gẹ̀rẹ́ ẹsẹ̀ lọ, Òní ti Eke Market.
Nínú igbó. Inú igbó ni, ṣùgbọ́n ó súnmọ́ ọjà.
Ó súnmọ́ ọjà Eke, Eke àbí kí ló ń pè? Wọ́n pè ní ọjọ́ Ọjà Eke, Eke àbí Èdè Ìgbò ni Eke Market Day.
Eke. Èdè Ìgbò ni o, ẹ jẹ́ ká lọ kọ́ Ìgbò.
Wọ́n ní pé ọjà first market day ni náà ń pè ní Eke àbí Eke.
Wọ́n lè sọ pé ọjà yẹn jẹ́ tóbi jù lọ.
ọjà tó máa Tó máa tóbi, ṣùgbọ́n adúpẹ́ kókò ráyè débi ọjà yìí.
Adúpẹ́, adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bọ́lọ́run ṣe máa mú gbogbo wọn nìyẹn, para
Ẹ torí bí bóyá máa mú bọ́lẹ̀ ká torí ní àná àbíjọ́ òun náà látúgbọ́ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau, ní ibi tó ti lọ pa ní agbègbè community bíi méjì. Irú ìṣẹ̀lẹ̀ láabi, wọ́n lọ síbẹ̀, wọ́n lọ pa àwọn èèyàn. Ìkan lára àwọn tí wọ́n pa, ìyàwó ẹ̀, ọmọléèwé yunifásitì Jos ni. Ọ̀gbẹ́ni ó jẹ́ nìkan tó ní ìpèníjà ojú. Ìyàwó ẹ̀ wà lára ẹ̀rùn tí wọ́n tó bá ìṣẹ̀lẹ̀ ibi ètò ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Plateau ní àná òde yìí lọ. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò kọjá ìfaradà, torí nǹkan lẹ́gbàá kan tó bá kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn kan náà tún dìde, wọ́n á tún lọ báwọn ènìyàn jà.
Á ti dìjà gbòòrò.
Ṣùgbọ́n adúpẹ́ pé kò dìjà gbòòrò. Ìyẹn ni ìdúpẹ́ tá a dá mẹ́, torí àwọn tó ń kú ìpẹ́lẹ́ àṣẹ Ọlọ́run, wọ́n mọ àwọn tí wọ́n á ṣiṣẹ́ láabi. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́, wọ́n mọ̀ wọ́n. Ìjọba, àwọn ìjọ ọlọ́pàá, àwọn agbófinró àtàwọn tó ń rí, wọ́n ti sọ pé ìgbésẹ̀ ó ti bẹ̀rẹ̀, kì í ṣe pé ó máa bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ láti rí i pé àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi, ọwọ́ máa tẹ̀ wọ́n, wọ́n dẹ̀ máa fojú ba ilé ẹjọ́. Ó dà pé ilé ẹjọ́ ẹlẹ́gẹ́ tó ń kó wọn lọ yìí gan, bóyá kán kó wọn kúrò nílé ẹjọ́ ti Jos, kán kó wọn lọ ti bòmíì, bóyá torí pọ́n wà ń bẹ̀.
Ẹ náà bẹ ó máa gẹ́gẹ́ bí òfin, ibi tí ẹ̀ṣẹ̀ bá ti ṣẹlẹ̀, jurisdiction, wọ́n máa ní jurisdiction tó ọ̀n lè kó wọn lọ sí ilé ẹjọ́ tó bá ti jáde kúrò ní jurisdiction ibi tí nǹkan yẹn bá ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀. Táwọn èèyàn ń sọ. Ẹ tẹ́mi fi sọ bẹ́ẹ̀ Mo èmi náà mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tí mo sọ pé wọ́n ní tó bá ti mú wọn kẹ́tọ́ tó ní bí ẹjọ́ méjì Ẹ mo sọ pé bóyá kókó fẹ́ kó wọn kúrò ńbẹ̀, ẹ kán lọ jẹ́jọ́ níbòmíì.
Ẹ ti ní gbọ́ àwọn kan mọ́ lórí ẹ̀.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n bó ti wù kó rí, ọwọ́ ti tẹ àwọn eléyìí náà, wọ́n á dẹ̀ jẹ́ ẹjọ́ ohun tí wọ́n ṣe. Àwọn tí wọ́n dẹ̀mí wọn légbodò, kí Ọlọ́run ọba láàánú kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀jẹ̀ ń ṣàn ní, kì í ṣe pọ́n ta lẹ̀ mọ́. Oríṣiríṣi ẹ̀jẹ̀ ló ń ṣàn, tọmọdé tàgbà, ẹni tí à ní bá wọn kúkọ̀ wọ́kú, à ní bá wọn kúkọ̀ àìtọ́jọ́ pẹ̀lú àṣẹ Elédùmarè.
Àmín, àmín, àmín.
Ẹ ní abala tiẹ̀ tí àgbéyẹ̀wò, a fẹ́ lọ sílé agbára. Tá bá padà dé, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, àwa pẹ̀lú àwọn ọ̀dọ́ la máa kẹ́sẹ̀ wọlé nítorí àjọ̀dún èwe ni. Ọba bá wa, ọba adé adé náà ni ọba lọba máa jẹ́ nígbà gbogbo. King Adébáyọ̀ wọn ló ní pé ká fi àwọn ètò yìí ká fi sọrí àwọn ọmọdé. Ìdílé lè ta fi ń káwọn ọmọdé wá ní ọ̀sẹ̀ yìí. King Adébáyọ̀, ẹ ṣé púpọ̀, bàbá èwe lẹ́yìn gan. Ẹ jẹ́ ká rí lágbára. Tá bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé. Bẹ́ẹ̀ ni o, ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, anítọ́ bá padà dé, èmi pẹ̀lú àwọn àlejò mi làjọ máa kọ́wọ́rìn wọlé nítorí àyájọ́ ọjọ́ ìwé èyí tá à ń ṣe, ìyẹn Children's Day anniversary. Ọdọọdún la máa ń ṣe. Bó bá ti di on the 27 inú oṣù karùn-ún ọdún gbogbo ọdún, òun la máa ń ṣe àjọ̀dún àwọn èwe. Ní báyìí o, èmi pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi, àwọn ẹlẹ́mẹ̀wà mi lénìí, ẹ̀ tẹ́ bá gbàgbé, lọ́jọ́ ajé, èmi pẹ̀lú àwọn kan lájọ wá. Lónìí, àtúndọ̀ sílé ìwó mìíràn ní ti ọ̀tẹ̀ yìí, ìpínlẹ̀ Èkó láti lọ mú àwọn ọmọléèwé wa. Olùkọ́ wọn wà nílẹ̀ àgọ́dọ̀ pẹ̀lú wa, tó jẹ́ igbákejì olùdásílẹ̀ tó dá iléèwé sílẹ̀, wọ́n wà ní àgọ́dọ̀ pẹ̀lú wa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ olùdásílẹ̀, kí n kọ́kọ́ kí wọn torí ààyè ò gbà wá láti fojú wọn hàn. Àwọn ni Mrs. Olóyèdè Adéníkẹ́ tó jẹ́ head teacher iléèwé yìí. Bákan náà la kí màmá wọn náà, ẹni tó ní iléèwé gangan. Mọ́mì, ẹ ṣé púpọ̀ fún àdúró tì yín ní gbogbo ìgbà. Tá bá ti pè yín náà lè máa ń dá wa lóhùn. Ẹ jẹ́ kí n wá fi ojú àwọn àlejò mi hàn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti apá àlàáfíà mi. Iyọ̀lá Elizabeth, bá wa kí àwọn ará ilé.
Ẹ káàsán gbogbo lé o. Mo kí yín nílé lóko, lọ́kùnrin àti ní obìnrin, lágbà àti lọ́mọdé. Orúkọ tèmi ni Omidan Iyìọlá Elizabeth, léyìí tí mo jẹ́ ọ̀kan lára iléèwé ẹ̀kọ́ girama Dan Davis.
Ṣe púpọ̀. Ẹ bẹ́ẹ̀ rí ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀, nítorí wọ́n sí pé ẹ̀yin òbí, ẹ jẹ́ káwọn ọmọ yín mọ̀ nípa àṣà àti ìṣe èdè Yorùbá. Ẹ ó dàbí gbogbo ẹni tẹ́ ń wò wá káàkiri, ẹ bá mi ìyẹn ní ìlú Èkìtì ní Nílé Oǹdó ni. Ó ti yé yín báyìí nǹkan tá à ń sọ. Yorùbá wà lẹ́kọ̀ọ́ náà. Ẹ jẹ́ kí wọ́n lọ sí ọ̀pá ọ̀tún mi báyìí, kí àwa kí bàbá wa àbí Lateef Akórèdé bá wa kí ara lé.
Ẹ káàárọ̀ nílé lóko. Orúkọ mi ni Lateef Kórèdé.
Ẹ̀rí wọ́n ṣe rọra ń ṣe jẹ́jẹ́, ọmọ jẹ́jẹ́ ni wọ́n. Wọ́n ní ẹ káàárọ̀, bó tẹ̀ jẹ́ pé ọ̀sán ni. Ṣé ilé agodo tá a wà yìí, àmọ́ nǹkan tá a go wíńtà onígbà tá tójò bá ń rọ̀ gan, a lè mọ̀ bóyá òjò ń rọ̀. Ní ti àyájọ́ èwe la fi gbé àwọn ọ̀dọ́ méjì yìí wá láti wá ṣe kíni, láti wá bá àwọn akẹgbẹ́ wọn sọ̀rọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ní pàápàá jùlọ ní ti àwọn ẹ̀kọ́, èdè ẹ̀kọ́ tí ìjọba ṣe. Wọ́n ní pé kí ni ipa tí ọ̀rọ̀ rògbòdìyàn àjàkálẹ̀ àrùn tí ó ní lórí àwọn ọmọdé. Tẹ́ bá gbàgbé COVID-19 lọ́dún tó kọjá, nígbà tó ṣẹlẹ̀, ilé ẹ̀kọ́ wọn kò jánu fún un. Kì í ṣe ilé ẹ̀kọ́ nìkan, gbogbo wa pátápátá náà ní ká dúró lé. Ọmọ mi tó wà ní primary one nígbà náà, ó lọ́mọ mi kan léèwé nígbà tó wọlé, nígbà tá a padà tán padà lọ́dún yìí, a bá ní kíláàsì wo ló wà? Primary three ló wà ní kán tó lọ sí kinní o. Nígbà tó padà wọlé lọ́dún ẹni, primary kí ló lóun wà? Ó ló wà ní primary four. Primary kíláàsì tó wà gan òye ẹ̀ á ní pé àjọ̀dún èwe ti ọdún yìí, ẹ kọ́kọ́ gbà bí ìwọlé ná. Ẹ kí n gba apá ọ̀tún mi wọlé. Primary kí ni Lateef wà?
Mo wà ní JS1.
JS1.
Bẹ́ẹ̀ni.
Lọ́dún tó kọjá ńkọ́, kíláàsì wo ló wà?
Mo wà ní basic six.
Basic six. Ó ní ó tiẹ̀ yé òun, ó ní basic six ló ń wà. Elizabeth, bó ni ìwọ wà báyìí?
Lọ́dún tó kọjá, èmi wà ní JSS 3, ṣùgbọ́n lọ́dún yìí mo wà ní SS1.
SS1. Ó dà pé màá tó ọmọbìnrin gan máa ṣe ètò báyìí, nítorí pé ó dà pé tó yàn láàyò yẹ pé a ti ń fọwọ́, a ti ń filẹ̀ wọn lọ́wọ́ náà ni. Wọn lọ́rọ̀ tá a bá ń ṣe, tá a bá fojú ọmọ wa mọ́, ọ̀rọ̀ náà ò ní pẹ́ parun. Ó dùn mọ́ mi pé mo ní àwọn amẹ̀wà mi tàjọ wá ṣe ètò lẹ́nìí, lọ́kùnrin àti lóbìnrin, kò sí kẹta ọmọ. Ẹ jẹ́ kí n wá gbà wọlé báyìí látọ̀dọ̀ Iyọ̀lá, omidan Iyọ̀lá. Ní ìgbà tí ọ̀rọ̀ COVID-19 ti ṣẹlẹ̀ lọ́dún tó kọjá, ayẹyẹ èwe ọdún tó kọjá, ǹjẹ́ ẹ ṣe nílé ìwé yín?
Ní iléèwé tiwa, a ò ráyè ṣe ní iléèwé wa nítorí àjàkálẹ̀ àrùn yìí, èyí tó ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Tọdún yìí nǹkan ṣe máa ṣe nílé ìwé yín?
Bẹ́ẹ̀ ni, a máa ṣe níléèwé wa.
Kí làwọn ìgbáradì tó ti wà ńlẹ̀?
Àwọn ìgbáradì tó ti wà ńlẹ̀ ni wípé a pè oríṣiríṣi ilé ẹ̀kọ́ mìíràn láti wá bá wa ṣe nílé ẹ̀kọ́ tiwa, nípa gbígbé wa jáde láti rí àwọn ohun nǹkan ìṣeré, ohun mìíràn mìíràn nǹkan ìṣeré. Pàápàá jùlọ, ọ̀gá ilé ẹ̀kọ́ tiwa náà máa gbé wa jáde láti fi àwọn oríṣiríṣi nǹkan wọ̀n wá, láti gbà wá níyànjú, láti tú àwọn èròǹgbà ọkàn tiwa náà sílẹ̀ fún wọn, láti ṣàlàyé fún wa.
Ní ti ọ̀dọ̀ ìyẹn, ní ti abala ti Ìyọ̀lá nìyẹn. Akóredé, kí wàá ní ìgbáradì tí wọ́n gan ń ṣe? A sọ pé gẹ́gẹ́ bí nǹkan ìbílẹ̀ ìwé kan náà lẹ́jọ́ wà, ó sọ ń pa wọn máa kó wọn jáde. Kí ni ìgbáradì tí wọ́n rò pé ó yẹ kán ṣe yàtọ̀ sí tí àwọn ti sọ yìí?
Ìgbáradì tèmi rò bẹ́ẹ̀ kọ́ ṣe ni kọ́ múnú àwọn ọmọdé dùn, kọ́ mú wọn jáde síbi tó ti dé rí.
Irú àwọn bolẹ̀ tí ì dé rí tó yẹ kán mú yín lọ?
Bíi beach.
Bar beach.
Bẹ́ẹ̀ ni, bí táwọn ọmọ náà, àwọn ọmọ ò tí ì dé rí.
Ẹ tí ì débẹ̀ lọ́dọ̀ tí yín?
Wọ́n ti dé bẹ́ẹ̀ bọ̀ tèmi ò sí.
Ìwọ ò tí ì dé bẹ́ẹ̀ ní tiẹ̀, o fẹ́ kí iléèwé yín kó yín lọ sí beach àbí? Ó dà bẹ́ẹ̀. Ẹ ká wá tún wò báyìí, tó yẹ pé ọ́ní kẹ́ lọ ṣe, kẹ́ lọ yan fanda. Ṣé ẹ ti lọ ṣe, ẹ ti ṣe yan fanda rí?
A ti ṣe.
Ìyẹn march parade, march pass.
Bẹ́ẹ̀ ni.
Ní ṣó wà lára nǹkan tí ẹ ṣe ètò sílẹ̀ fún ayẹyẹ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé nílé ìwé yín lẹ ti máa ṣe àbẹ̀ lọ gba pápá gbọ̀ngàn kan?
A máa lọ gba pápá ìṣeré.
Láti ṣe ìyan fanda ni?
Bẹ́ẹ̀ni.
Àwọn wo ló máa wà ń bẹ̀?
Àwọn tó máa wà níbẹ̀ náà ni àwọn ọmọléèwé pẹ̀lú àwọn olùkọ́.
Àwọn òbí ò ní wá?
Àwọn òbí máa
Ẹ pé local government chairman kó wá síbẹ̀. Wọn ò ní wá?
Wọn ò ní wá.
Wọn ò ní wá. Kí ni tán ní wá? Ẹ títọ́ nídìí tí mo ṣe béèrè bẹ́ẹ̀, torí nígbà táwa yìí ń dàgbà, ẹ ẹ bó ti yẹ pé èmi ò bá wọn yan fanda, èmi ò mọ Mi bá wọn ṣe march pa, mi ò bá wọn ṣe practice march, mi ò ń ṣe é lórí àṣùgbọ́n a wà lára kíni àwọn ẹgbẹ́ alátẹ̀wọ́ ọ̀là eré sísá. Mi ò ń san school àtẹ̀wọ́, mi ò bá wọn mú kan máa ń pàtẹ́wọ́. Ẹgbẹ́ tiwa ló kún jù, ẹgbẹ́ alátẹ̀wọ́. Ìdí tí mo fi ńgbà yẹn lọ́hùn tó bá ní wọ́n fẹ́ ṣe máa àjọ̀dún èwe tàbí òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa ń kó àwọn ọmọ lọ sí gbọ̀ngàn bíi stadium. Lára tó máa ń wà ń bẹ̀, ó wà ní ìpele nípele. Tó bá jẹ́ bíi ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà míì, wọ́n lè ní pé stadium tàgbègbè náà máa lọ. Ẹ̀rí alága àbílẹ̀ tó máa wà ń bẹ̀ pẹ̀lú àwọn councillors, wọ́n máa pẹ̀lú wọn. Tó yẹ pé ti secondary àbí nǹkan kan ni ẹ̀ tó ráwọn kan náà tó yẹ pé ibẹ̀ náà máa lọ, wọ́n máa lọ sí gómìnà ìpínlẹ̀ náà, ó máa wà lójúkò níbẹ̀. Ṣùgbọ́n láyé òde òní, ẹ jẹ́ kí wọ́n béèrè báyìí, ǹjẹ́ ó dùn mọ́ yín nínú bó ṣe jẹ́ pé tẹ́ bá ń ṣe àjọ̀dún èwe, àwọn aṣojú ìjọba, bóyá chairman ni o, àbí president ni o, àbí gómìnà ni o, wọn ò wá síbẹ̀? Ǹjẹ́ ó jẹ́ nǹkan tó dùn mọ́ yín nínú?
Lákòókò náà, kò jẹ́ ohun tó dùn mọ́ wa nínú, nítorí pé ó ní àwọn nǹkan tó yẹ ká nílò ní eré Agbègbè àti iléèwé wa léyìí tó yẹ kó wà ń bẹ̀, ṣùgbọ́n tí a kò rí.
Agbègbè àti iléèwé.
Àmọ́ náà síbẹ̀ náà, àwọn ohun tó kù tó wà ń bẹ̀ náà báyìí a máa lò ó bẹ́ẹ̀ náà, nítorí kò sí ohun tá a máa ṣe sí i.
Wọ́n ní tẹ́lọ́rùn báyìí ó ní bàbá wà. Ẹ ó yẹ ká máa béèrè lọ́wọ́ àwọn ọmọdé ni wọ́n, ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé, mo ti ń gbọ́ lọ́jọ́ tipẹ́ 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 pé ọmọdé ni, youth of today are leaders of tomorrow, àbí wọ́n ní òde òní, ọmọdé òde òní, èwe òní, òun ni àwọn adarí ní ọ̀la. Ọgbẹ́ ìwé kan tẹ̀wá tá tún kà tán ní "Beautiful ones are not yet born." Mo ti ń gbọ́ tipẹ́ tipẹ́, ṣùgbọ́n mi mọ̀ pé beautiful ones are already here, they have been given birth to. Àwọn ló yẹ ká wà lójúkò láti mú ojúṣe wa ṣe. Ẹ jẹ́ kí wọ́n bèèrè lọ́wọ́ Kòrédé báyìí. À ń sọ nípa àrùn COVID-19, àjàkálẹ̀ àrùn ẹlẹ́fẹ́ ẹtí láyẹyẹ tẹ́ fẹ́ ṣe. Ọ̀nà wo nílé ìwé tó nílé ìwé fi sílẹ̀ láti rí i pé ìkọlù kọgbà, láti má jẹ́ kí àrùn kó tàn kálẹ̀? Àwọn ọ̀nà wo ni ẹ ti náà gbé, ìgbésẹ̀ wo náà gbé?
Lákọ̀ọ́kọ́ náà, ọ̀nà tó Lákọ̀ọ́kọ́ náà, ọ̀rọ̀ tó gbélé òun ni ká lo ìbomú.
Sọ̀rọ̀ sókè, má ti. Ìbòmú.
Àdẹ̀tún ó tún bá wa ṣe ibi tá a ti lè fọwọ́ wa nígbàkúgbà, ká dẹ̀ jìnnà síra wa lé ẹsẹ̀ 5 síra wa.
Ìwọ̀n ẹsẹ̀ bàtà 5.
Síra wa.
Bẹ́ẹ̀ ṣe máa ṣe àjọ̀dún yín ni. Tẹ́ bá fẹ́ jẹun kọ́ ńgbà tán ní kẹ́ ẹ lò bòmú, báà lè fẹ́ jẹun, báà lè fẹ́ mẹlẹ́rìn dòdò?
Ah, a máa mú ìbomi, a máa gbé wálẹ̀ díẹ̀, àwa lè jẹun.
Kẹ́ lè jẹun.
Bẹ́ẹ̀.
Ó dáa náà. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ láti ẹnu àwọn akọ̀wọ́rìn mi, àwọn ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ni wọ́n, nítorí pé tẹ́ bá rí wa bí ta ti ń ṣeré bẹ́ẹ̀, máa gbé ẹ ti bá ṣe sọ̀rọ̀ gbọ́n ti yẹ pé kì í ṣe nǹkan tó yẹ pé bàbá àbí ìyá ìyá ọjọ́ ń lejúmọ́ mọ́. Ẹ jẹ́ ká wá lọ sí ti ọ̀rọ̀ ti ayẹyẹ pẹ̀lú tó ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Elizabeth. Ẹ̀yin fẹ́ ṣe ayẹyẹ, wọ́n ní ìrọ̀rùn gini ìrọ̀rùn ẹyẹ. Ẹ fẹ́ ṣe ayẹyẹ ní òde ọ̀la, òde òní, ìyẹn on the 27 ní Thursday. Kí ni ẹ rò pé àǹfààní wo lẹ rò pé wà fáwọn tó wà lókè ọ̀yà, àwọn ọ̀dọ́ bíi titi yín báyìí tó wà lókè ọ̀yà? Àǹfààní wo lẹ rò pé wà fún wọn láti ṣerú ìgbáradì àbáyẹ tẹ̀yìn ṣe?
Ní èrò tèmi, ó ní àwọn iléèwé kan tó yẹ pé ẹ̀rù ń bà wọ́n nítorí àjàkálẹ̀ àrùn yìí, ṣùgbọ́n ìgbaniníyànjú tèmi ni wípé kán má bẹ̀rù. Ohun kan ṣoṣo èyí tí wọ́n lè ṣe ni pé kán wá ibi pápá ìdárayá kan níbi tí wọ́n ti lè Tó tóbi dáadáa, níbi tí wọ́n ti lè ṣe àjọ̀dún èwe ní èyí tá à ń sọ̀rọ̀ nípa yìí.
Tó tóbi dáadáa.
Bẹ́ẹ̀ ni kán wá àwọn ẹ̀ṣọ́ èyí tó dángájíá.
Ẹ̀ṣọ́ aláàbò.
Ẹ̀ṣọ́ aláàbò, bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé gan mà. Ẹ̀ṣọ́ aláàbò léyìí tí ó máa ṣọ́ gbogbo ohun tí wọ́n ń ṣe níbẹ̀, àti wípé pàápàá olórí adarí ilé ẹ̀kọ́ náà ní láti sọ fún àwọn ọmọ iléèwé náà ní ọjọ́ náà wípé àwọn ibi tó yẹ kán rìn sí àti àwọn ibi tí ò yẹ kán dé, àwọn nǹkan tó yẹ kán ṣe lákòókò náà àtàwọn tí ò yẹ kán ṣe. Ṣùgbọ́n nǹkan tí mo rí pé wọ́n lè lò ní ọ̀la eléyìí tí ń ṣe àjọ̀dún èwe tàbí lọ́nà mìíràn àwọn ògo wẹrẹ, ohun tí mo rí pé wọ́n gbúdọ̀ lò ní ọ̀la náà, kí wọ́n lo ìbòmú, kí wọ́n fọ ọwọ́ nígbàkúùgbà, Kí wọ́n lo ọtí láti fi sanitizer, bẹ́ẹ̀ ni mà, láti fi fọ ọwọ́ náà. Àwọn ìgbaniníyànjú tèmi nìyẹn.
Ó dà pé mo wá fẹ́ wò lọ́nà mìíràn. À ń sọ nípa ọ̀rọ̀ ààbò lókè ọ̀yà. Ẹ pé a gbọ́ pé wọ́n ń kó àwọn ọmọ níléèwé ti Kàǹgárà ní o, Kàǹkárà ní o, Greenfield University ní o. Àwọn iléèwé mi, ọkùnrin ní gbogbo wọn tó wà ń bẹ̀, èmi obìnrin gbogbo wọn tó wà ń bẹ̀. Ẹ gbọ́ nípa ilé Àṣàríbù, ẹ gbọ́ nípa Chibok Girls tó ń kó wọn gbà yẹn, ẹ gbọ́ nípa Dapchi Girls. Kí ni ìwọ gẹ́gẹ́ bí ọkùnrin ní àwọn Jagaban àárín wa, adarí ni wọn, kò sí kékeré ọkùnrin o. Gẹ́gẹ́ bí ọkùnrin, akin ọkùnrin, kí ni èrò tiẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n wà ní àhámọ́, àwọn tó ń jí wọn gbé tí wọ́n ti fi sílẹ̀? Kí ni èrò tiẹ̀ tó rò pé yẹ kí, ìmọ̀ràn wo ló rò pé ó fẹ́ gba àwọn òbí àti ìjọba lórí ọ̀rọ̀ náà?
Ọ̀nà tó lè fi gbà wọ́n òun ni.
Sọ̀rọ̀ sókè, ẹ̀ wọ́n fẹ́ bá ń wú ẹ̀ lé.
Ọ̀nà tó lè fi gbà wọ́n òun ni kí wọ́n ti kọ́kọ́ ti nígbàgbọ́ nínú Ọlọ́run.
Kọ́ nígbàgbọ́ nínú Ọlọ́run.
Kò sí nǹkan tí Ọlọ́run lè ṣe. Ó lè jáde, ó lè jẹ́ ó lè jọlá, ó lè jáde, kó ṣáà máa gbàdúrà.
Báwo ni Elizabeth, kí ni nǹkan tí o gbọ́, nǹkan tí mo béèrè yẹn, kí ni nǹkan tí wọ́n rò pé ìmọ̀ràn ló lè gba òbí, ìjọba àtàwọn bóyá àwọn ọmọ náà tó wà ní ìhámọ́ tí wọ́n láǹfààní láti yan fanda àbí ṣe ayẹyẹ Ògo Wẹrẹ, ìmọ̀ràn wo ló ní?
Ìmọ̀ràn tí èmi ní Ìmọ̀ràn tí èmi ní nípa ti ìjọba ni wípé kí wọ́n ṣe ibi ìdáàbòbò kan fún àwọn ọmọ náà.
Bẹ̀rẹ̀ látòrí ìjọba. Ẹ wọ́n tí rí wọn gbà, àbí wọ́n yìí wà láhàámọ́?
Ok, fún àwọn tó wà ní àhámọ́, kí àwọn òbí, àwọn ìjọba, kí wọ́n wá ọ̀nà bí àwọn tó wà láhàámọ́ yẹn bí wọ́n ṣe máa jáde, kí wọ́n ṣe àwọn ètò bí wọ́n ṣe máa gba àwọn tó wà ní àhámọ́ yẹn, bọ́n ṣe máa gbà wọ́n jáde. Ìgbàníyànjú tèmi lẹ́yìn tán bá gbà wọ́n jáde tán ni wípé kí wọ́n ṣe ibi ìdáàbòbò kan fún àwọn ọmọ náà, kó ṣe ibi ìdáàbòbò kan fún àwọn ọmọ náà Lẹ́yìn tán bá bá wọn sọ̀rọ̀ tán.
Bá wọn sọ̀rọ̀. Láti ibi ìdáàbòbò yẹn, kọ́ kó wọn síbẹ̀ láti bá wọn
kọ́kọ́ láti bá wọn sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni, láti gbà wọ́n ní ìyànjú, kí wọ́n dẹ̀ ṣe àwọn ètò èyí tí àjàkálẹ̀ àrùn yìí tí ò fi ní kàn wọ́n, bí àpẹẹrẹ bí abẹ́rẹ́ àjẹsára, àwọn oògùn tó pé láti máa lò fún wọn, nípa lílo ìbòmú wa ní ìgbàkúùgbà, fífọwọ́ wa nígbàkúùgbà, nípa kí a máa jìnnà síra wa ní ẹsẹ̀ wọn bàtà 5.
Tó dà pé bóyá ńgbà tán wà ní àhámọ́ ìwọ̀n wọn láǹfààní láti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí wàá ní ìyànjú fáwọn òbí àwọn ọmọ tó yìí wà láhàámọ́ yìí?
Ìyànjú tèmi fún àwọn òbí èyí tí àwọn ọmọ wọn wà tí wọ́n sì wà ní àhámọ́ ni pé kí wọ́n fọkàn wọn balẹ̀, kí wọ́n nígbàgbọ́ wípé àwọn ọmọ náà á jáde láyọ̀ ní èyí tí àwọn ìjọba náà ti ń ṣiṣẹ́ nípa ẹ̀, tí wọ́n ti ń gbé ìgbésẹ̀ nípa ẹ̀.
Ọ̀rọ̀ lẹ gbọ́ ẹ̀. Àwọn ọ̀dọ́ bíi titi wọn, àwọn ògo wẹrẹ bíi tiwọn, àwọn ògo ọlá wa, ògo ọ̀la wa, òun náà ń sọ̀rọ̀ yìí pé àwọn rawọ́ ẹ̀bẹ̀ síjọba kí wọ́n gbìyànjú láti jẹ́ pé àwọn ọmọ yìí pé wọ́n darí wálé, wọ́n darapọ̀ máwọn ẹgbẹ́ wọn, bó lè jẹ́ pé wọ́n láǹfààní láti bá wọn ṣe ayẹyẹ ọláṣẹ láyẹyẹ Ògo Wẹrẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ káwọn tó tiẹ̀ kó wọn sára mọ́ kán tẹ̀ fi ń ṣe nǹkan ìyanu fún òbí àti fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣeé ṣe gẹ́gẹ́ bí nǹkan tó sọ, wọ́n ní pé káwọn òbí náà kọ́ fọkàn balẹ̀ pé kán lè ní ìgbàgbọ́ pọ́lọ̀ máa dá àwọn ọmọ yìí padà. A ti béèrè nípa ti bó ṣe yẹ kán ṣe ohun tó ń retí. Ẹ jẹ́ ká lọ sí ti nǹkan tí àwọn ògo wẹrẹ ń béèrè lọ́wọ́ ìjọba pé kí wọ́n ṣe fún wọn. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Akóredé. Kí ni nǹkan tó lérò pé ó yẹ kí ìjọba ṣe níyànjú fún ẹ̀yin ògo wẹrẹ wa tó máa dùn mọ́ yín nínú?
Nǹkan tó yẹ kó ṣe fún àwọn ògo wẹrẹ wa òun ni pé àwọn tí wọ́n rí, àwọn tó fẹ́ lọ school, tó fẹ́ lọ yunifásitì, àwọn náà ló wà níta tó ń ṣe òṣì níta.
Tó ń ṣe jàgídíjàgan.
Bẹ́ẹ̀ ni, kó wá iṣẹ́ kó fún wọn níṣẹ́, inú wọn máa dùn. Àwọn tó fẹ́ lọ school, kó mú wọn lọ school. Àwọn tó bá nǹkan tó bá wù wọ́n Nǹkan tó bá wù wọ́n láti ṣe òun kó ṣe fún wọn. Nǹkan tágbára wọn bá gbà òun ni kó ṣe fún wọn.
Kátágbára ìjọba bá ká ni kó ṣe fún wọn.
Bíi kọ́ àwọn tí wọ́n rí lé gbé, kọ́ wálé, kọ́ ṣe fún wọn. Àwọn tí mọ́mì wọn ti kú, tí daddy wọn ti kú, kọ́ wá
ìrànlọ́wọ́ tán lè ṣe fún wọn.
Nǹkan tèmi gbà níyànjú ni.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n ẹ̀yin ìjọba ẹ̀ Nurudeen Akórèdé, ó ní pé ẹ̀yin ìjọba pé kẹ́ ẹ bá wa wojú sí ojútùú sí ọ̀rọ̀ àwọn ọmọdé, àwọn ògo wẹrẹ tó ń ṣe jàgídíjàgan nígboro, wípé iṣẹ́ ó ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà fẹ́ lọ léèwé, ṣùgbọ́n tí agbára ò tó fún wọn, pé ẹ lè gbìyànjú láti ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yẹn, scholarship tó bá ṣe é ṣe. Ẹ̀kọ́ ọ̀fẹ́ wà náà, ṣùgbọ́n ó dà pé iléèwé aládàáni ló pọ̀ jù. Iléèwé aládàáni lọmọbìnrin làwọn ọmọ méjèèjì tàjọ wà ní agbódò ìtọ́ ti wá. Ó ní Akóredé ní pé kán ṣe ètò ẹ̀kọ́ fún àwọn ọmọ yìí. Ẹ̀ tó bá dẹ̀ fẹ́ kọ́ṣẹ́ náà, ìwé tó tó wàá gbó tó dẹ̀ kó dẹ̀ kó tó mọ mí lọ́mọ inú jù. Ọmọ kékeré òun ni Akóredé. Ó láwọn tán níyà tán ní bàbá, tíyà àti bàbá wọn ti kú, tó ń rìn káàkiri, wípé kíjọba ṣe gbìyànjú láti kó wọn mọ́ra. Ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti kó wọn mọ́ra, ìyẹn ni a máa gbẹnu lé lẹ́yìn tá a bá béèrè lọ́wọ́ Elizabeth. Kí ni nǹkan tí wọ́n rò pé yẹ kíjọba ṣe fún èèyàn ọ̀dọ́ tó máa dùn inú? Ẹ sọ pé ẹ fẹ́ lọ bíìchì gẹ́gẹ́ bí Kóredé ti sọ. Kí ni nǹkan wọ́n rò pé ó yẹ kí ìjọba ṣe láti dùn ẹ̀yin ọ̀dọ́ nínú?
Ohun tí èmi lérò pé ó yẹ kí ìjọba ṣe láti dun àwọn ògo wẹrẹ léyìí tó jẹ́ ọjọ́ ọ̀la nínú ni wípé kí wọ́n ṣe àwọn ibi tó yẹ kí àwọn ọmọ náà lè máa jáde lọ. Fún àpẹẹrẹ báyìí, Fún àpẹẹrẹ, àwọn òbí míì wà tó yẹ pé kò sípá fún wọn láti gbé ọmọ jáde.
Bí recreation center.
Òbí míì wà bẹ́ẹ̀ tó yẹ pé kò sówó lọ́wọ́ wọn àti san owó ilé ẹ̀kọ́ gan gbà mí gan, ìnira ló máa ń jẹ́.
Ìyẹn iléèwé aládàáni, dandan iléèwé ìjọba náà wà o. Dandan kọ́ ni kọ́ ọmọ lọ iléèwé aládàáni.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí, àwọn òbí míì wà tó yẹ pé wọ́n máa ní àwọn ò fẹ́ kí ọmọ àwọn lọ iléèwé ìjọba, tó jẹ́ pé iléèwé aládàáni ni wọ́n fẹ́.
aládàáni
Ṣùgbọ́n ohun tèmi lérò tó yẹ kí ìjọba ṣe ni wípé fún àwọn òbí ìmíràn tí ò sówó lọ́wọ́ wọn, tí wọn ò nípa láti gbá àwọn ọmọ jáde, ni pé kán ṣe ibì kan tí àwọn ọmọ náà lè wà láti fi mú inú wọn dùn, láti jẹ́ kí wọ́n wá bibẹ̀, láti gbé wọn jáde, nípa gbígbé wọn jáde, nípa fífi inú wọn dùn, láti sọ gbogbo àwọn èròǹgbà ọkàn wọn.
Káwọn wọn ṣe kán sọ̀rọ̀ gbọ́kàn wọn fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń gbà tẹ wá náà, ìjọba ìbílẹ̀ gan rí ẹ rí wọn ládùúgbò yìí. Ẹ kí wàá lè fẹ́ sọ sí báyìí? Nítorí pé máa sọ ládùúgbò yìí tẹ̀ ti wá yìí. Mo gba àdúgbò yẹn kọjá ńgbà kan rí, wọ́n pè ní Kọ́lá Nureni Yusuf, bóyá road náà ń pè, bóyá drive ni. Mo gbà kọjá. Ojú ọ̀nà yìí kò ṣe é gbà. Ọ̀pọ̀lọpọ̀ ojú ọ̀nà náà ni kò dáa, ṣùgbọ́n èmi rò pé ẹ kẹ́ sọ pé kíjọba o, pàápàá jùlọ ìjọba ìbílẹ̀ wa o, kó bá wa ṣe báyìí o. Ẹ tí ẹ sọ pẹ̀.
Lórí ìtí mọ́mí wa sọ yẹn, púpọ̀ ní púpọ̀ nínú àwọn ọ̀nà wa yẹn ni ò dá lóòótọ́, ṣùgbọ́n kí àwọn ìjọba wa kí wọ́n wá àyè bọ́n ṣe máa bá wa tún ṣe títorí àwọn ọmọ yẹn, kí wọ́n wá àyè Bẹ́ẹ̀ ni, títorí ọkọ̀ tó ń kó wọn lọ kó wọn bọ̀, kí jàǹbá àbí ewu kan kí ó má bàa ṣẹlẹ̀ sí wọn, láti bá wa tún àwọn ọ̀nà yìí tí ò dá ṣe.
torí ọkọ̀ tó ń ọkọ̀ tó ń kó wọn lọ kó wọn bọ̀. Ẹ ṣe púpọ̀. Ẹ àwọn atọ́kùn, àwọn atọ́kùn mi náà ni máa pè wọ́n. Tẹ bá wòlé ọ̀gán náà sọ púpọ̀ jù nínú ọ̀rọ̀ tá à ń sọ lénìí. Ẹ wọ́n fẹ́ béèrè lọ́wọ́ ìkọ̀ọ̀kan nínú wọn báyìí, ìkọ̀ọ̀kan nínú wọn. Ẹ jẹ́ ń béèrè látọ̀dọ̀ Akóredé, kí ni nǹkan tó fẹ́ kíjọba kó ṣe fún ẹ gẹ́gẹ́ bó ṣe wà yìí? Káyọ̀ pé gómìnà Èkó lẹ ti wá, kí gómìnà Sanwó-Olú kó kàn wọnú gbọ̀ngàn wa kó wá ní Kóredé, àjọ̀dún Ògo Wẹrẹ ọ̀la ni, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ? Kí ló máa sọ pé ó fẹ́?
Màá sọ wípé kó bá wa ṣe gbogbo ọ̀nà wa torí gbogbo ọ̀nà wa, ọ̀nà wa ò dáa torí àwọn ọmọ náà, àwọn ọmọ yẹn ń lá accident.
Kó bá yín ṣe gbogbo ọ̀nà.
Accident ó dẹ̀ máa kó àwọn ọmọ yẹn lọ. Kó ṣe hospital ọ̀fẹ́ káwọn ọmọ yẹn lè máa wá gbá òsàn.
Sàn.
Àwọn míì ìwòsàn ló jẹ́ kó kú tí wọ́n ò rí ẹni tó máa Ìtọ́jú tó máa gbé Wọ́n dẹ̀ ń lo ògùn ìbílẹ̀, ògùn ìbílẹ̀ yẹn náà ò fi bẹ́ẹ̀ ṣe kí Kò ṣe dáadáa.
ìtọ́jú tó péye. Ilé kò ṣe dáadáa.
Kí bàbá Jídé Sanwó-Olú kó bá wa ṣe ọ̀nà, kó dẹ̀ bá wa ṣe hospital
fún àwọn
fún àwọn ògo wẹrẹ wa.
Ẹ wọ́n ní tó dunni ló ń pọ̀ lọ́la ẹni. Ó dàbí pé mò ń rí súrà ọmọ yìí, ó dàbí pé nǹkan máa jẹ́ lára àwọn adarí lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́la, torí gbogbo ohun tó ń sọ ni kò tiẹ̀ sọ nǹkan kan. Ó ní tóun fẹ́, ẹ wá wo tó lóun fẹ́, ọ̀nà àti ìwòsàn fẹ́. Wà á débi tó fẹ́ dé lágbára Ọlọ́run Lédùmarè. Ẹ kí ni bí wọn náà bó ṣe wà yìí, kí ààrẹ Muhammadu Buhari kó kàn ti rìn wọ́ bí kò ní èyí ọlá o, Elizabeth o, àjọ̀dún Ògo Wẹrẹ ọ̀la yìí, kí ló fẹ́ ká ṣe fún? Kí ni nǹkan tó wà níbẹ̀?
Ohun tí èmi máa ní mo fẹ́, gẹ́gẹ́ bí ẹnìkejì mi ti ṣe sọ, àwọn ọ̀nà wa lákọ̀ọ́kọ́ náà kọ́kọ́ bá wa tún ṣe. Lẹ́ẹ̀kejì, kí wọ́n wá bí iléèwé ẹ̀kọ́ wa bó ṣe máa tẹ̀síwájú, pàápàá lórí àjàkálẹ̀ àrùn yìí, kí wọ́n wá bí ó ṣe máa dáwọ́ dúró bí ò tiẹ̀ lọ tán, ṣùgbọ́n láti fi mú iléèwé tẹ̀síwájú sí i, láti fi mú inú àwọn ọmọ wa dùn, pàápàá jùlọ léyìí tí ń ṣe ọjọ́ ọ̀la, léyìí tá a pè ní àjọ̀dún àwọn ògo wẹrẹ, láti múnú wa dùn, láti ṣe àwọn nǹkan tó wù wá láti ọkàn wa.
Títì Ẹ̀fẹ́ kan ṣe.
Fún wa. Bẹ́ẹ̀ ni, wọ́n tún ọ̀nà wa ṣe.
ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, kí ló fẹ́ kan ṣe yàtọ̀ sí títì?
Nǹkan tí mo
Mi ìfẹ́ kẹ́ jíra yín wò. Òun ti sọ, ó ní ṣé èsì pọ̀ jù ní yàtọ̀. Òun ti sọ, ó ní hospital àti pópónà ojú títì, ó ní ò dáa. Ìwọ náà sọ pé kí ni yàtọ̀ sí tóun sọ, kí làwọn nǹkan míì? Ó dàbí pé báwọn ṣe wà yìí, ṣe àwọn pé first lady wọ́n máa ń tẹ̀lé ìjọba bẹ́ẹ̀ tó dárúkọ Muhammadu Buhari. Wọ́n lè sọ pé obìnrin òun, ìyàwó ààrẹ, ó sọ pé order room ló wà, kò sí ní ojúkò. Jẹ́ kí n wá sọ pé bóyá o jẹ́ ẹ̀yìn Sanwó-Olú wọ bí wa, ó wá ní kí nìkan tó fẹ́. Gómìnà ìpínlẹ̀ Èkó kó wọ bí wa, kó ní kí ni tó fẹ́, kí ló máa sọ pé ó fẹ́? Ẹ wò wá lé ẹ̀yà ara lé dání pé kọ́tà ń takùrọ̀sọ lé lórí ẹ̀yàn ká ọmọ yóò dẹ̀ sọ̀rọ̀, ọmọ yóò dẹ̀ sọ̀rọ̀. Èmi ò ní sọ̀rọ̀ sí wọn lẹ́nu. Ẹ mọ̀ ọdún tí mi ṣe lè sọ̀rọ̀ sí wọn lẹ́nu. Àjọ̀dún Ògo Wẹrẹ òun là ń ṣe. Àwọn ọmọ mi ni wọ́n. Ó dẹ̀ ní nǹkan táwọn ọmọ tèmi ń sọ, kájẹ́ mo gbé wọn wá ní àwọn bá tú pẹ́rẹ́pẹ́rẹ́ rọ̀, ṣùgbọ́n ní pé ká fún àwọn tí wọn ò fi bẹ́ẹ̀ súnmọ́ wa pẹ́kípẹ́kí, ká kó wọn mọ́ra, kán náà wá dá sí ohun tá à ń gbé yẹ̀wò nípa ti àjọ̀dún Ògo Wẹrẹ. A lè má rí jù báyìí lọ ní ti abala yìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa ní Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò Ká Sálàyé, king wa, adarí wa, olórí wa, ẹni tí Ọlọ́run yọ̀ǹda ọgbọ́n àti òye fún láti gbé ilé irú iléeṣẹ́ báyìí kalẹ̀. Ẹ lọ káàkiri gbogbo iléeṣẹ́ tó wà ní ti móhùnmáwòrán, mélòó nu wọn ló ṣerú ètò báyìí pé káwọn ọmọ náà wá sọ inú wọn lórí nǹkan tí wọ́n rò nípa àwọn akẹgbẹ́ wọn tí wọ́n jí gbé tó wà ní àhámọ́ àwọn tó ń jí wọn gbé, àbí tó ń fẹ́ kí ìjọba kó ṣe, àti bó ṣe fẹ́ kán ṣe ayẹyẹ ẹ̀yìn Ògo Wẹrẹ fún wọn. Tẹ́ bá gbàgbé wọn tàgbé wa lọ́jọ́ Monday, ọmọbìnrin tó wà ń bẹ̀ kò sọ nǹkan míì, Táíwò kò sọ nǹkan míì, kàn ṣe party fún wa, kàn ṣe party fún wa, kàn ṣe party olókàn sọ ó tó yà ó tó àwọn ní akílódé party nìkan ló máa ṣe ni. Gẹ́gẹ́ bí àwọn ọmọdé, nǹkan tí wọ́n fẹ́ òun ni wọ́n ń sọ. Kórèdé náà sọ ní Bar Beach lòun fẹ́ kí wọ́n kó àwọn lọ, bó tilẹ̀ jẹ́ pé Bar Beach jìnnà lọ́wọ́ tá a wà yìí, wọ́n yẹ ká yára fún káṣẹ́ra fún àrùn kògbóògùn àti máa lọ àti gbogbo gbọdọ̀ rí ẹ̀ka. Ṣùgbọ́n ààrẹ wa lára ọ̀nà kan láti dun àwọn èwe nínú, ó ní ètò tó gbé kalẹ̀ yìí wípé àjọ̀dún èwe, ká mú wọn wá sí ojú móhùnmáwòrán kan wá sọ bí wọ́n ṣe fẹ́ àti bí wọ́n ṣe rò. Ọlọ́jọ́ Thursday ní àjọ̀dún èwe máa wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé. Ṣùgbọ́n nǹkan tí ó wá wà níbẹ̀ ni pé bó tẹ̀ jẹ́ pé ìjọba wọ́n ti gbé gègé lé pé kò sí ìkọlùkọgbà káàkiri, àrùpá lè ṣe dáadáa bá ṣe ń ṣe nígbà táwa wà ní ilé ẹ̀kọ́. Ṣùgbọ́n bó ṣe wù kó kéré, bó ṣe wù kó mọ tó, bẹ́ńbẹ́ báyìí náà ni lọ́wọ́ kíní ṣe tó ló fi ń bọ́jú. Kówé máa jẹ́ ti ẹ̀yin àgbà nílé. Mo kí Àwọn àlejò mi, Iyọlá Elizabeth àti Lateef Akorede, lórúkọ iléeṣẹ́ Kaftan TV Yorùbá, pàápàá jùlọ pẹ̀lú ẹ̀bùn pàtàkì tí Pralarg International tó ṣe onígbọ̀wọ́ ẹ̀ pẹ̀lú Kaftan TV Yorùbá, tí bàbá wa olójú àánú King Adébáyọ̀ Adéwọlé tó tẹ́wọ́ gbà pé ẹ ṣé púpọ̀, Pralarg International. Àwọn Pralarg International yìí, wọ́n wà ní ti kíni, wọ́n máa ń lọ sílé ìwé, ilé ìjọsìn láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí kíni, káyé fi ìyà jẹ ọmọdé lọ́nà tí ò tọ́. Ẹ mọ̀ tán fìyà jẹ ọmọdé lọ́nà tí ò tọ́, bí ká mú wọn sìn, ká fipá bá wọn lò pọ̀, bí ká máa lù wọ́n nílùkulù, ká máa rán wọn ṣẹ́, ká máa fìyà jẹ wọ́n, ká máa fìbí pa wọ́n. Wọ́n máa lọ sílé ìjọsìn àti àwọn iléèwé láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọdé. Láti pàṣẹ ilé náà ṣe mú náà ti rí àwọn nǹkan tí ọmọdé ń là kọjá láwùjọ ní gbogbo ìgbà, tó sì mú wá sójú kò pé ó yẹ kí ìjọba gbé ìgbésẹ̀ báyìí lórí àwọn nǹkan báyìí láwùjọ. Ẹ adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí láti iléèwé. Ẹ̀bùn pàtàkì tá a ní fún yín, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ àárín wọn ni mo jókòó sí, màá nà sí wọn ní kọ̀ọ̀kan. Láti iléeṣẹ́ Kaftan TV Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn Pralarg International, Kòrèdé, wọn ní ká gbé fún yín ìpè ṣe ìpè tẹ̀ wá. Elizabeth, Kaftan TV Yorùbá, Ká Sálàyé lórí ètò Ká Sálàyé pẹ̀lú àtìlẹ́yìn Pralarg International, wọn ní ká gbé ẹ̀bùn yìí fún yín, ìpè ṣe tẹ̀ wá. Kí ni ìmọ̀ràn àti àdúrà tẹ ní fún Kaftan TV àti Pralarg? Ẹ bá kí ni ìdúpẹ́ tẹ fẹ́ ṣe fún wọn?
Ìdúpẹ́ tí mo fẹ́ ṣe fún wọn ni pé wọ́n ṣe o, àbòsí wọn máa ta o, wọn ní kú o, ní orúkọ tó ń sọ.
Àmín. Ẹ wọ́n kọ́ Elizabeth.
A dúpẹ́ púpọ̀ púpọ̀ lórí lọ́wọ́ iléeṣẹ́ yìí fún ìgbaniníyànjú yín láti gbé wa wá sí ibí báyìí. A dúpẹ́ lọ́wọ́ yín. Àdúrà tèmi sí yín ni pé iléeṣẹ́ yìí yóò tún máa túbọ̀ tẹ̀síwájú lágbára Jésù. Oníkọ̀ọ̀kan nínú yín nínú iléeṣẹ́ yìí kò níyàn kú, àti ọ̀gá iléeṣẹ́ yìí àtàwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn, lórúkọ Jésù, tẹ̀síwájú yóò máa bá yín. Ẹ ṣé, a dúpẹ́ púpọ̀.
Ẹ ṣé púpọ̀. Ẹ àlejò balabala yìí lọ afẹ́dẹ́lẹ̀ agbára. Ẹ tábàdélé agbára kì í ṣe pa tún padà bọ̀ ó, nítorí kẹ́nẹ́ afẹ́dágbére lórí ètò lónìí títí ọjọ́ Friday tẹ́ máa bá èmi Adéjọkẹ́ pẹ̀lú àwọn tí àjọ ń ṣe ètò papọ̀ lórí Kaftan TV Yorùbá yẹn, Ká Ṣàlàyé. Ẹ lọ sí gbogbo ọ̀rọ̀ alágbà pátápátá ní ti kíni, Facebook wa ni o, Instagram wa ni o, Twitter wa ni, ẹ lọ síbẹ̀. Gbogbo ètò tá a ti ṣe sẹ́yìn lórí Ká Ṣàlàyé, ẹ máa bá pàdé ńbẹ̀. Èyí tá a ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà, ẹ máa bá pàdé ńbẹ̀. Ẹ wá bẹ́mi náà pàdé, ẹ lọ bá mi pàdé lórí kíni, Bákàrè Adéjọkẹ́ Julia ní Instagram page mi. Ẹ lọ bá mi pàdé níbẹ̀. Ohun tẹ́ ẹ rí sọ, ohun tẹ́ ẹ lérò lórí ètò tá a ṣe fún àwọn ọ̀dọ́ ẹ̀, ẹ bá tẹ̀ sójú ẹ̀. Pẹ̀lú àṣẹ Elédùmarè, ojú tí ẹ fi wò wá lónìí kò ní fọ́. Ire àtayọ̀ tí a fi dágbére fúnra wa lórí ètò lónìí, ẹ̀ náà tó máa fi bára pàdé lórí ètò ní ọjọ́ Friday, tá a máa sọ pé thank God it's Friday. Títí gbà náà, ó dìgbà kan náà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.